Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 13 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni láti bẹ́ẹ̀ kọ́ sí bẹ́ẹ̀ ni. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Dáníẹ́lì orí 2 ẹsẹ̀ 21. Ó sì ń yí ìgbà àti àkókò padà. Ó ń mú ọba kúrò, ó sì ń gbé ọba lékè. Ó sì ń fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye. Dáníẹ́lì orí 2 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Mátíù orí 15. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 28. Jésù sì ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹ̀kún náà wá, ó sì kígbe pè é wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọmọbìnrin mi lé ẹ̀mí èṣù ń dá lóró gidigidi. Ṣùgbọ́n kò sì dá a lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n bẹ̀ ẹ́ wípé, rán an lọ kúrò, nítorí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn. Ṣùgbọ́n ó dáhùn wípé, a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Nígbà náà ni ó wá, ó sì tẹríba fún un wípé, Olúwa, ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ó dáhùn wípé, kò tọ́ kí a mú àkàrà àwọn ọmọ kí a fi fún ajá. Ó sì wípé, bẹ́ẹ̀ ni Olúwa, àwọn ajá máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì Olúwa wọn bọ́ sílẹ̀. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. A sì mú ọmọbìnrin rẹ̀ láradá ní wákàtí kan náà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run kì í yí padà, ṣùgbọ́n ó lè yí nǹkan padà. Ìdí nìyí tí a ṣe ń pè é ní àìlèyípadà tó ń yí nǹkan padà. Ó lè yí bẹ́ẹ̀ kọ́ padà sí bẹ́ẹ̀ ni. Nínú Bíbélì kíkà tòní, arábìnrin kan wá bá Jésù. Ó ní kí ó wo ọmọbìnrin òun sàn. Jésù kọ́kọ́ kọ̀ láti dá a lóhùn. Nígbà tó yá, ó ní rárá. Obìnrin náà tẹnu mọ́, ó sì pàpà yí bẹ́ẹ̀ kọ́ sí bẹ́ẹ̀ ni. Ní àsìkò ètò kan nínú ìjọ, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ mí wá pé ẹnìkan tó ń wá ìwé àṣẹ ìrìnnà visa lọ sí Amẹ́ríkà ṣẹ̀ṣẹ̀ gbà á. Arábìnrin kan, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní àjọ tó ń rin ìrìn àjò lọ sí ìlú Amẹ́ríkà ní ọjọ́ Ajé tó tẹ̀lé ọjọ́ ìpàgọ́ náà, bẹ̀rẹ̀ sí ní dunnú nítorí ó gba ìsọtẹ́lẹ̀ gbọ́ pé tirẹ̀ ni. Ẹ̀bẹ̀ rẹ̀ fún visa náà kò bọ́ sí i. Pẹ̀lú ìyàlẹ́nu, ó sọ fún òṣìṣẹ́ ibẹ̀, ṣùgbọ́n dádì mi sọ pé a ti fún mi ní visa yìí. Òṣìṣẹ́ náà wò ó, ó ní, ta ni dádì rẹ? Ó ní Olùṣọ́ Àgùntàn Adébóyè ni dádì mi. Òṣìṣẹ́ náà rẹ́rìn-ín. Mo rò pé o fẹ́ sọ pé ààrẹ tàbí gómìnà.
Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn, jọ̀ọ́ máa lọ. Bí ó ṣe yí padà láti máa lọ, òṣìṣẹ́ náà wí pé, "Dúró. Nítorí o pa mí lẹ́rìn-ín, màá fún ọ ní físà náà." Kì í ṣe ẹ̀rín ló yí ìṣẹ̀lẹ̀ náà padà, torí Ọlọ́run kan wà tí ó lè yí bẹ́ẹ̀kọ́ padà sí bẹ́ẹ̀ni. Nígbà mìíràn, Ọlọ́run máa ń yí bẹ́ẹ̀kọ́ àwọn ọ̀tá ọmọ rẹ̀ sí bẹ́ẹ̀ni. Fáráò ń sọ bẹ́ẹ̀kọ́ sí ìbéèrè Mósè láti jẹ́ kí àwọn ènìyàn Ọlọ́run kí ó lọ, ṣùgbọ́n Ọlọ́run dìde nínú agbára ńlá rẹ̀ láti yí bẹ́ẹ̀kọ́ náà padà sí bẹ́ẹ̀ni. Ní òru kan, ó bá gbogbo àwọn àkọ́bí Íjíbítì wí nítorí Fáráò kọ̀ láti jẹ́ kí àkọ́bí rẹ̀ Ísírẹ́lì sìn ín. Bí a ti rí nínú ìwé Ẹ́kísódù orí 4 ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 23. Mo gbàdúrà pé gbogbo bẹ́ẹ̀kọ́ láti ọ̀dọ̀ ọ̀gá kan tàbí ènìyàn kan tó wà ní ipò àṣẹ tí ó dè ọ́ lọ́nà láti tẹ̀síwájú ní ayé yóò yí padà sí bẹ́ẹ̀ni nísinsìnyí ní orúkọ Jésù. Ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kí o sì máa gbẹ́kẹ̀lé e. Bí obìnrin tí ó túbọ̀ ń béèrè lọ́wọ́ Jésù fún ìwòsàn fún ọmọbìnrin rẹ̀, tí ó sì padà rí gbà. Ìgbàgbọ́ rẹ tí kò pẹ̀yìndà yóò ṣí àwọn ilẹ̀kùn tí ó ti wà ní títì sí ọ ní orúkọ Jésù. Mósè túbọ̀ lọ ń bá Fáráò títí Ọlọ́run fi fi ipá mú un láti yí bẹ́ẹ̀kọ́ rẹ̀ sí bẹ́ẹ̀ni. Olùfẹ́, bí o ṣe ń gba Ọlọ́run gbọ́, mo pàṣẹ pé gbogbo ilẹ̀kùn tí ó ti wà ní títì síbẹ̀, tí ó sì ń dè ọ́ lọ́nà láti mú àyànmọ́ rẹ ṣẹ yóò ṣí nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo bẹ́ẹ̀kọ́ tí kò sí ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run ń yí padà sí bẹ́ẹ̀ni fún ọ nísinsìnyí ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí. Jésù ní agbára láti yí gbogbo bẹ́ẹ̀kọ́ padà sí bẹ́ẹ̀ni, ṣùgbọ́n o ní láti gbàgbọ́. Ìgbàgbọ́ tí kò rẹ̀yìn nínú Ọlọ́run yóò yí bẹ́ẹ̀kọ́ padà sí bẹ́ẹ̀ni. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn onídàájọ́ orí 1 sí orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.